Ìbá ṣọba, ìbá ṣèjòyè, ìbá ṣe politician, ìbá ṣe oníṣòwò, mi ì fẹ́ mọ ohun tó o jẹ́. Tó o bá sọ pé nítorí pé o ní àǹfààní tó o ń jẹ nínú Yorùbá lọ́wọ́lọ́wọ́, tó o wá torí ìyẹn tó o wá ń kó ìnira bá ìran ọmọ Yorùbá, tó ní Yorùbá ò ní bọ́, tó ń pariwo wọn Nàìjíríà, mo gba àdúrà yìí pé in tó ń dé bá Nàìjíríà á dé bá ìwọ náà. Ọlọ́run á ṣe ayé ẹ àti tìdílé ẹ bí Nàìjíríà ṣe rí. Tó o bá ti ṣàmì ẹ òfin á jẹ́ pé Nàìjíríà dáa fún ẹnìyẹn. You are very free. Now, kí wọ́n lọ sòsè sínú ọ̀rọ̀ mi. Yorùbá ní tí ò bá nídìí, obìnrin jẹ́ kúmólú. Lóòótọ́, wọ́n ń pààyàn lọ́tún lọ́sì nínú nílẹ̀ Yorùbá tá a wà yìí. Tẹ́ ẹ bá wọ ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpànìyàn ní lójoojúmọ́. Àwọn wo ló dé ń pààyàn? Àwọn ajínigbé àtàwọn Fúlàní herdsmen. Àwọn Fúlàní herdsmen yẹn gangan gangan, àwọn náà lájínigbé o. Àwọn ni wọ́n ń da màlúù ń jẹ oko. Àwọn the same Fúlàní yẹn náà ni wọ́n ń jí èèyàn gbé lójú títì. Bẹ́ẹ̀ bá lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́, the same thing ló ṣẹlẹ̀ níbẹ̀. Bẹ́ẹ̀ bá lọ sí ìpínlẹ̀ Ògùn, the same thing ló ṣẹlẹ̀ nípínlẹ̀ wọn. Àwọn kan tiẹ̀ wà ní odindi ìlú tí wọ́n ti sá kúrò ní ìlú wọn, tí wọ́n fi ìlú sílẹ̀, tí wọ́n sá wọ Benin Republic ní ara Ogun State. The same thing náà ló ń ṣẹlẹ̀ ní àwọn other states, Èkìtì, Ondo. Ṣé ẹ wá rí tòǹdó State wá kéré mi wá kúrú jẹjẹ ó gbọngàn tíá. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi pín program yẹn, dákun, ojú ò ní tì yín lágbára Ọlọ́run. Àtúbọ̀ máa bá mi gbọ́wọ́ yín sókè. Ẹ ṣeun, mo dúpẹ́. Kí ló yín sẹ́ni tó Ondo State, ó tún wá ní agbára débi wípé ó ti wá di pé ìpànìyàn, attacking Fúlàní, ó ti wá di ojoojúmọ́. Fúlàní apààyàn, ẹ bá mi pín ètò yìí o. Fúlàní apààyàn láàárọ̀, Fúlàní apá lọ́sàn-án, Fúlàní apá lálẹ́. Mr. Governor, ominú kọ mí gidigidigidi sí yín. Mo sọ̀rọ̀ kan sẹ́yìn, Ọlọ́run ló fi yàn án jọba, kò séèyàn tó fi ra ìjọba. Ò bá ná bílíọ̀nù, tọ́lọ́run ò bá kọ mọ́ ẹ pé wàá di olórí, ò ní dà á. Ní tó jẹ́ kí n tiẹ̀ wá gbàgbọ́ pátápátá pé Ọlọ́run ló mọ bó ṣe ń ṣe nǹkan. Gómìnà kan wà tí wọ́n ti dìbò fún, wọ́n ti declare pé òun ni winner. Ó ti ń kọ speech ẹ̀, ó ń practice speech lọ́wọ́, ó kù ọ̀la tí wọ́n fẹ́ ṣe swearing, wọ́n ṣèdájọ́. Nígbà tó máa dá ẹjọ́, wọ́n yọ lága, wọ́n ní deputy ẹ̀, wọ́n ló forge certificate. Àtòun àti deputy, wọ́n gbá wọn dànù. Ó ti practice speech tó fẹ́ sọ, bó ṣe fẹ́ ṣe, the president of the federal Republic of the deputy chairman, the this and the that. Ó ti ń kọ, tí inú ẹ ti ń dùn, táyọ̀ ẹ ti ń kún pé yes. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé òun tanra ẹ jẹ ni, ò lè jẹ́ náà. Ó lè padà jẹ́ o, ṣùgbọ́n ní ti àkókò tí Ọlọ́run sọ pé má tanra ẹ. Mo mọ̀, ó dá mi lójú, tá bá tiẹ̀ rí àwọn èèyàn tó fún ní support, tó fún ní backup láti ọlọ́wọ́ financially kó lè di gómìnà, òun fúnra ẹ̀ kò lè sọ pé òun ò náwó, á mọ nǹkan tó máa jábọ́ lápò òun. Bọ́ Ọlọ́run sọ pé ò bá náwó ju yẹn lọ, ó jẹ́ gómìnà. Ó dé àwa lórí ọ̀fẹ́ àti jẹ́ gómìnà ọjọ́ kan kó dé. That is to tell you pé ẹni tọ́lọ́run bá kọ bó máa jẹ gómìnà, òun ló máa jẹ. Ẹni tọ́lọ́run bá kọ bó máa jọba, òun ló máa jẹ. Ẹni tọ́lọ́run bá ti kọ bó máa dé ipò kan, òun ló máa débẹ̀. Ẹ wo bí Tinubu, lórí gbogbo challenges, lórí gbogbo àdójúkọ, lórí gbogbo wàhálà, rògbòdìyàn lọ́tún lọ́sì, wọ́n gbowó pamọ́, wọn jẹ́ kán rówó ná, wọ́n gbé owó epo pamọ́, wọn jẹ́ kán répo lò, oríṣiríṣi wàhálà, oríṣiríṣi ìdààmú, kò sí báwọn ṣe ṣe. Gbogbo fíìmù tí wọ́n ṣe kí Tinubu tó bẹ̀rẹ̀ campaign is enough láti má jẹ́ kí Tinubu di president. Ṣùgbọ́n Ọlọ́run ló mọ bó ṣe ń ṣọlá ẹ̀. It has been written, either ó rig election tàbí kò rig election, àti kọ́ pé eléyìí o, ó máa ṣe president Nàìjíríà, and that is the reason tó fi jẹ́ pé òun ni president Nàìjíríà lẹ́nu. Ọlọ́run tún lè wo ṣùṣùṣù kó sọ pé kò ní parí ìjọba ẹ̀, kò sí ní jẹ́ fẹ́ bọ́lọ́run fà. Ọlọ́run dẹ̀ lè sọ pé àṣẹ ìjọba yẹn parí, á tún lọ ọdún 4 míì, kò sí ní jẹ́ fẹ́ bọ́lọ́run fà. Ọlọ́run ló mọ bó ṣe ń ṣètò gbogbo nǹkan náà. Ibi tí mo wá ń lọ gangan, ẹ pín program yẹn ní olólùfẹ́ mi, ẹ bá mi pín, ojú òní tì yín. Ibi tí mo wá ń lọ gangan ni wípé l'Ondo State, ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà náà ti jẹ. Mi ò ń ṣe lọ́ọ̀yà, ṣùgbọ́n kinní kan wà tí mo mọ̀ tó dẹ̀ dá mi lójú. Kí dẹ̀ nìkan náà ni wípé number one responsibility of a governor òun ni security of lives and property. Even in the family, the number one responsibility of a father, that is The father whom we believe is the head of the family, number one responsibility is to protect the family, security for the family and the welfare of the family. Security and welfare of the family, that is the responsibility of baba. Now, tí bàbá tó jẹ́ bàbá tó jó lórí ilé, tó jẹ́ pé ilé ẹ̀ nìkan ló ń darí, tó bá rí bùkátà, tó dẹ̀ rí ààbò àwọn ọmọ àtìyàwó ipe nǹkan tó ṣe kókó ni fún òun láti ṣe, tó dẹ̀ mú un ṣe, mélòó mélòó tó jẹ́ pé kò sẹ́ni tó ń gbowó fún o, iṣẹ́ tó ṣe ló fi ń rí owó o. Mélòó mélòó wà ní ẹ̀yin tẹ́ jẹ́ gómìnà tó jẹ́ pé wàhálà tiwa, làálàá aráàlú, owó aráàlú lẹ́yìn lò tẹ́ ẹ̀ lè provide proper and adequate security. Nígbà gómìnà, bóyá ẹ̀ máa ṣe tọ́lọ̀ tẹ́ ẹ tẹ̀ wá kí ọ̀rọ̀ sílẹ̀ níbi tọ́rọ̀ dé dúró yìí, ká sọ̀rọ̀ fún wa. I live in Àkúrẹ́. Mo dẹ̀ wà lára àwọn tó pariwo, tó jà nígbà táwọn family Akérédolú àtàwọn tó jọ ń ṣe, nígbà tí gbogbo kankankankan ti ní mo wà lára àwọn tó jáde tó sọ̀rọ̀ nígbà ẹ̀fọ́ ọmọkùnrin ilẹ̀ kò sì tó gbà lọ́wọ́ mi. But today, I encourage anybody to take you. Some people were even telling us pé ẹ rí bọ̀bọ̀ yìí, he doesn't prepare to be governor. Ọlọ́run kọ̀ọ̀kan bá ṣe governor, kò prepare. He doesn't have any manifesto, kò ní any plan, anything tó lè offer fún Ondo State. Mr. Governor, you are proving it. Lẹ́nu tẹ́ ẹ wọlé as governor of the state, approximately èèyàn bíi 70 ní àwọn Fúlàní herdsmen wọ́n ti pa. You became the governor. I am talking of this your regime. Mi sọ regime Akérédolú tákérédolú fi sílẹ̀ fún ẹ o. Mr. Governor, ẹ pín program, kí ló ń ṣẹlẹ̀? Ẹ má discourage mi mẹ́. Ẹ bá mi pín. Àbọ̀rọ̀ burúkú ni mo ń sọ ni. Àbọ̀rọ̀ burúkú lọ́dọ̀ ti yẹ bọ̀ tó títọ́ ọ̀rọ̀ ni ó máa ń dàbí ọmọ ìyá sọkúsọ ni. Mi sọ̀rọ̀ àsìkò odindi ọdún kan tákérédolú fi ilẹ̀ fún yín sàbí sọ̀rọ̀ nípa. Mò ń sọ̀rọ̀ nípa ẹnu oṣù bíi 2 tẹ́ ẹ gba ìjọba, 70 people have been killed in the state by Fúlàní. Mo kàn rọra gé ni o, because tabaníkà máa kà á, Mr. Wọ́n ti pààyàn ní Àkókò South West Local Government, wọ́n pààyàn bẹ́ẹ̀, ó ní iye tí wọ́n pa. Wọ́n pààyàn ní Àkókò South East Local Government Ìfira, ó lóye tí wọ́n pa. Wọ́n pààyàn ní Àkókò North Ìkàrẹ́ Arigidi, ó lóye tí wọ́n pa níbẹ̀. Mr. Governor, ní Òkè Àgbè, I think that is Àkókò North West, wọ́n pààyàn níbẹ̀, ó lóye tí wọ́n pa. Mr. Governor, wá sí Ọ̀wọ̀, ó lóye tí wọ́n pa. Ká tó wá kọjá sí Central, Ondo State Central. I'm talking of the local government of which the state capital was located, which is Akure South Local Government. Ó ní iye tí wọ́n ti gba wọn lọ́sàn-án, Mr. Governor, and you are the governor of the state. It is a pity you did nothing. Ẹ gbé ìgbésẹ̀ ẹ̀ tiẹ̀ ṣe ń kó. Mr. Governor, àwọn èèyàn tó wá kí ọwọ́ sójú mi pé Ọmọlúkà tá a sọ fún ẹ lọ́jọ́ yẹn pé má yìí ò ní kankan tó fẹ́ ṣe, a sọ fún ẹ lọ́jọ́ yẹn pé má ní kò mọ nǹkan, he doesn't know anything about government. That is what people were telling me. Mr. Governor, kò sí dánikẹ́ni fẹ́ fà wá ṣe o. The worst thing in life is ẹ bá mi gbé, ẹ bá mi tọ́sọ̀ ẹ, ẹ bá mi pa. That is the worst you can do, and I am not scared of anybody. Perhaps you cannot even, oh, lè ṣe yẹn fún mi based on what? Èmi ìdágúró lèmi yìí ṣe é jẹ́. I will tell you the truth, Mr. Governor. Àwa ò bẹ̀rù ẹnì kankan àfọlọ́run Ọba Olódùmarè. Kí lẹ jẹ́ gómìnà lé lórí? Wọ́n pààyàn lọ́rẹ̀, wọ́n pa èèyàn ní ààlà ní àárín ọ̀sẹ̀ 2. It's almost every day ni wọ́n pààyàn ní that area, Mr. Governor, and you did nothing. Àgbọ́ pé wọ́n lọ bẹ̀, pé wọ́n kidnap, pé wọ́n lọ bẹ̀, pé wọ́n arrest Fúlàní ẹyọ kan. Jọ Lucky Ayédatiwa, ẹ jọ, ṣé ẹ sọ yìí pé ẹ mọ tán pè ní governorship? Ṣé ẹ sọ yìí pé ẹ mọ tán pè ní governance? Do you know the power that you possess, Mr. Governor? Do you know your responsibility as the number one citizen of Ondo State, Mr. Governor Ayédatiwa? Ẹ pín program kó dọ̀dọ̀ ìkankan nínú àwọn èèyàn ìkàkà pé ẹ kẹ́ ẹ gbé lọ́dọ̀ wọn kan wò ó. In a single day, Lucky Ayédatiwa, 23 people was killed in a single day in a single community. 23.
Nígbà tó di ọjọ́ kẹrin tí wọ́n tún pa additional four, wọ́n kó mẹ́rin yẹn, wọ́n kó òkú wọn wá síwájú ọ̀dọ̀ yín, Mr. Governor, wá síwájú governor office. I was in Àkúrẹ́, ilẹ̀ ni mo gbé. Ìgbé Ìbàdàn yìí, ìgbó Òṣogbo, ìgbé lábẹ́òkúta yìí, sì gbé lẹ́kọ̀ọ́. Àkúrẹ́ ni mo gbé. 23 ní ọjọ́ kan ṣoṣo, of which three of them were graduates. I went to that community, mo lọ bẹ̀, mo fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́. I have my reason ṣe gbé tí mi gbé interview yẹn síta, for the security reason of all those people tí mo lọ bá. Three graduates tí wọ́n lọ gba owó lápò kán lọ fi ṣe oko pákí, oko ẹ̀gẹ́, pé tó bá ti gbọ́ àwọn àríta omijé bọ́ lórí nígbà tí wọ́n sọ fún mi pé àwọn báyìí, èèyàn báyìí is a graduate, owó ni wọ́n lọ yá tó fi wá ṣoko. Nígbà táwọn náà gbọ́ pé ẹ̀gẹ́, wọ́n wá ṣe oko pé káwọn wá ṣe káwọn náà rówó. Mr. Governor, you did nothing. Speech lásán I give to the satisfaction of the people, to console the people, you really do it. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ sọ tí mi ò rí wò, I don't think your speech touch the people that are the people. Kò touch wọn, torí tó bá touch wọn, á jáde, everybody lágbọ́. Lucky Ayédatiwa, ṣé ẹgbẹ́ mọ̀ tán pè ní governance? Ó lè dàbí insult sí yín. I am not insulting, I'm asking a question. Mr. Ayédatiwa, pé program Ayédatiwa, you are not a citizen of Ondo State. Why is Fulani attacking people continuously in your state and nothing is being done? Mr. Ayédatiwa, Lucky, Honourable Lucky Ayédatiwa, tó bá jẹ́ ìlú ẹ, your own community, tó bá jẹ́ ibẹ̀ ni wọ́n ti attack yẹ, náà ti attack àwọn èèyàn ẹ, tápà àwọn tó súnmọ́ ẹ, tẹ́bí ẹ wà lára àwọn tí wọ́n attack. So this is how you will keep mute and nothing will be done. Ṣẹ́rí ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ̀ ń wò mí, I will continue to miss Akérédolú. No wonder mo gbọ́ kan lẹ́ni lọ́dọ̀ Másòyìnbó Ọlálékan Fábílọ́lá Másòyìnbó. Èèyàn ní kí èèyàn burúkú aráyé ló jẹ́ kán rántí aṣiwèrè ọ̀hún. Òwe yẹn wúlò, mo ti mú. Èèyàn burúkú ayé ló jẹ́ kán rántí aṣiwèrè ọ̀hún. Akérédolú ó fìyà jẹ Ondo State dáadáa gbà, no doubt, ṣùgbọ́n tó bá sọ pé akọni akíkanjú tó nífẹ̀ẹ́ Yorùbá, Akérédolú mo gbé fún sa, and that is the only reason I love Akérédolú to the point of death. Mo nífẹ̀ẹ́ pa ni, mo nífẹ̀ẹ́ dákú ni. Ọjọ́ tí mo ti bẹ̀rẹ̀ sí ní fúra ẹgbẹ́ ọkùnrin yìí nífẹ̀ẹ́ Yorùbá lọ́jọ́ tá a fẹ́ ṣe rally. Bóyá ẹ mọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí, ẹ mọ̀ lẹ́nìí, níjọ́ tí mo fẹ́ mo pè fún rally tí mo kọ́kọ́ ṣe l'Ondo State, tí mo gbé olóyè Sunday Ìgbòho ọmọdé yẹn wá ní May 22, 2022, rally yẹn, ọ̀gá ọlọ́pàá police of the state ó pè mí, mo ní mi ní lọ. Mo gbé olóyè, mo ní olóyè nǹkan bàbá ẹ ló máa ṣẹlẹ̀. Commissioner police máa pè mí, olóyè ní Ọmọlúkà, gbéra kó máa lọ bẹ̀. Bàbá Akíntóyè náà ní Ọmọlúkà, ó yá, gbéra kó máa lọ bẹ̀. Mo dẹ̀ gbéra, mo lọ lóòótọ́, mo lọ bá commissioner. Nígbà tá a tèmi àti commissioner yẹn, ó ti retire sí i. Nígbà tí mo pàdé ẹ̀, mo kọ́kọ́ rí tí mo kọ́kọ́ rí ní ìrí ọmọlúwàbí gidi tó nífẹ̀ẹ́ ìran Yorùbá. Téèyàn ṣe kà á ọ, bó bá sì ṣe burúkú náà, á tún sọ nípa ẹ̀. That commissioner ó sọ fún mi categorically, ọlọ́run, gbogbo tẹ́ ń ṣe là wà lẹ́yìn ẹ̀, is retired, kò sí tẹ́fẹ́ fi ṣe mọ́ ìsìn dákọ̀. Ó ní kò sí, ó ní ọ̀gá, gbogbo tẹ́ bá ṣe pátá, àwà lẹ́yìn yìí. Ó ní ṣùgbọ́n ẹ sáà dákun, ẹ má bà nǹkan jẹ́, ẹ má dàlú. Tẹ́ ẹ bá ti dá nǹkan wú, ẹ bọ́ sọ̀rọ̀. This very commissioner of police, mo padà fi owó sí envelope, mo lọ fún pé daddy mi, ẹ gbà, owó wáìnì yín rèé. Ó rí jẹ́ tiẹ̀, ó ní kò tọ́. Ó lọ́mọ lókà, èmi ló yẹ kó fún yín lówó ní tẹ́ ẹ̀ ń ṣe ìjà gbogbo wa lẹ̀ ń jà. And for that reason, títí ọjọ́ ayé mi tí màá lò láyé yìí, ní gbàgbé ọkùnrin náà láyé mi, torí akíkanjú ojúlówó ọmọ Yorùbá ni. Mo dẹ̀ sọ, mo tún sọ, ọjọ́ tí ọ̀rọ̀ bá débi ọ̀rọ̀, a máa fọkọ ẹ̀ léde. Ara àwọn tó yẹ kí Yorùbá ọ̀nà ni àbẹ́gbọ́. Nígbà tí mo padà wọnú ọ́fíìsì ẹ̀ lọ́jọ́ náà lọ́hùn tá a múra rally, pé wọn ò ní sojú mi, ó pe gómìnà, ó dẹ̀ ń sọ fún pé Mr. Gómìnà, Ọmọlúkà ti wà lọ́dọ̀ mi o. Ta ni gómìnà tó pè? Akérédolú ló pè. Ó dẹ̀ ń sọ wípé Akérédolú dẹ̀ ń sọ̀rọ̀ yìí pé tí wọn ò bá sáà ti ba nǹkan jẹ́, They are free. Ẹ jẹ́ kán lọ ṣe rally tán fẹ́ ṣe. Ó ń sọ, mò ń gbọ́. Ẹ jẹ́ kán lọ ṣe tán bá fẹ́ ṣe. Tí wọn ò bá ti dàlúrú, tí wọn ò bá ti bà nǹkan jẹ́, let him go and do it. Ọjọ́ yẹn ni mo ti mọ̀ yìí pé akíkanjú ọmọ Yorùbá tòótọ́ Akérédolú. I am sorry, Akérédolú ṣẹ̀ṣẹ̀ gbé ló fi lọ sí Ìbò, ló fi lọ ṣìyàwó fẹ́, ló fi lọ fọmọ Ìbò. Kì í ṣe irú Akérédolú yẹn ló yẹ kó fẹ́ ọmọ Ìbò níyàwó. Akérédolú sọ ọ̀rọ̀ yẹn, mo gbọ́ nínú fóònù lọ́dọ̀ kọjá. Ó ní, "Ẹ ṣáà bá mi, commissioner, ẹ ṣáà bá mi sọ fún wọn ká má dàlúrú, má bàǹkà, kó má fara yọ tán bá ti ṣe yẹn. They are free to do whatever they want to do." Àwa odidi street kan lọ́ba Adésídà láti ọlá títí tó fi dé B A M A division níbi Morins, a block gbogbo ẹ̀ and nothing happen. Wọ́n fún wa láyè, we are free. Ní ayé Akérédolú, àmọ́ àwọn ìgbésẹ̀ tí Akérédolú gbé. Akérédolú pàṣẹ pé no more Fulani in the street. Nínú igbó, Akérédolú ló initiate Àmọ̀tẹ́kùn, tó dẹ̀ ní kí wọ́n wọn kàn máa ṣiṣẹ́, kàn wọgbó, kàn máa ṣiṣẹ́. Bó jẹ́ agbára yẹn ò pọ̀ tó fún àwọn Àmọ̀tẹ́kùn. Ẹni tó yẹ kó ró wọn lágbára gidi nígbà yẹn wọn l'Akérédolú, ṣùgbọ́n àìsàn kò jẹ́ kó rí kankan ṣe. Akérédolú sa ipá ẹ̀, ó ṣiṣẹ́ takuntakun. Àbámọ̀ àìmọye eléyìí tí mi ò lè sọ fún yín ní gbangba tí mo gbọ́dọ̀ rẹ̀ fún Akérédolú fúnra ẹ̀. Kọ́lọ̀ kò dẹ̀lẹ̀ fún, ti lọ. Èèyàn ò lè wáyé kó má ní kó má kù síbi kan. Ó ti kù sí ọ̀rọ̀ olóbìnrin dé ẹ o, ó dẹ̀ ti wá fún ti lọ náà nìyẹn. Kí wọ́n lè ń wò, Mr. Lucky Ayédatiwa? Kí lẹ̀ ń wò? Kí lẹ̀ ń wò as the executive governor of Ondo State? Lé gbogbo ìgboro Àkúrẹ́ làwọn Fúlàní ti wọ́n rìn bó ṣe wù wọ́n ni, wọ́n yan ni, wọ́n ń da ẹran, wọ́n rìn bó ṣe wù wọ́n ni, wọ́n wọnú oko bó ṣe fẹ́ ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin kí n tiẹ̀ wá kí n fi ọ̀rọ̀ Yorùbá sọ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, kí n wá sọ̀rọ̀ lórí Ondo State. Irú Lucky burúkú wo la ní l'Ondo State, for God's sake? Ọdún 8 tákérédolú lò, ọdún 7 tákérédolú lò, Ondo State ò gbádùn Akérédolú, torí ìyàwó burúkú tó yàn kò jẹ́ ká tẹ̀lé gbádùn rárá. Ní first ọdún 4 tó lò nìkan ni mo lè sọ pé Akérédolú gbìyànjú láti ṣe, ṣùgbọ́n gbà wọ́n máa fi di second term ẹ̀, àti ẹ̀rí nǹkan kan àgbọ̀ anything. Ondo State kan wà stagnant. Ìyàwó Akérédolú ló kàn dé ń pàṣẹ, òun ló ń pa ilé, òun ló ṣe di ọdún 3. Ọdún kan tó kù ni wọ́n fi ilẹ̀ fún Lucky. Lucky gba ọdún kan yẹn. Lucky ò àfìlì anything pé ìjọba wà. Ó ń sá eré kékeré bó ṣe fẹ́ padà wá jẹ gómìnà. Security, education, even running of government, it did nothing. Mo sọ ní, mo dẹ̀ challenge, mo sọ lójú ẹ̀ ní, kò sí nǹkan tó fẹ́ fà wá ṣe. Tó o bá ṣe dáadáa, máa praise yẹ within the bank of board of you. Ẹ bọ́ wa oògùn Òdùwà làwa ń jẹ. Àmì bí a civil servant, mo ṣiṣẹ́ tó fi ń san salary fèmí mi. Ọ̀rẹ́ kan yín lára, ẹ sọ pé kí wọ́n máa san fún mi mọ́, ẹ sáà kìíní, ẹ fún mi ìwé kí n máa lọlé yín lọlé bí ò lè pọ́ ọmọlúkà máa jẹun. Kò sára tí ì lè dá. Mo lè tó ń jẹ lẹ́gbẹ̀ẹ́ títì dédé mi ló ṣe. Mo lè bu báìbù sórí kí n ta, mo ti ta dáadáa, kò sí tó fi. I am good in advertising. Máa kò sára tí ì lè dá yín jẹun. Kẹ má rò bóyá tẹ bá gbógun tẹ ọmọlúkà, ó parí náà nù, kò sí ní tẹ fẹ́ ṣe bá wa. Mr. Lucky Orímisàn Ayédàtiwa, you did nothing. Ọdún kan tákérédolú fi ilẹ̀ fún ẹ, eré epo fẹ́ ṣe ló sá títí, kò sí ní tẹ́ ẹ ṣe. Gbogbo period yẹn, ó lóye ẹ̀mí ọmọ Ondo State tó sọnù. Gbèsè wo ló gbé? Ó iye ẹ̀mí ọmọ Ondo State tó ṣe. You did it. Gẹ́rẹ́gẹ́rẹ́ gẹ́rẹ́gẹ́rẹ́, àwọn tó fẹ́ dìbò lọ dì í. You became the executive governor, elected governor of Ondo State. Just mo sọ fún àwọn, kì í ṣe pé wọ́n ní tó bá jẹ́ pé ikú ò pa Akérédolú ni, ẹ lè súnmọ́ ibi tó ti yan gómìnà, ẹ lè ticket gbà. Ṣùgbọ́n mò ń rí ọ̀rọ̀ mi, tọ́lọ́run bá ti kọ́ pé lágbájá máa jẹ́, ẹ lè má wàá rí ticket gbà ń gbà yẹn, ṣùgbọ́n Ọlọ́run mọ ọ̀nà tó fẹ́ gbà tó máa fi sọ yín di gómìnà yẹn, tó rà ti kọ́ pé máa jẹ gómìnà, and today you are the governor of Ondo State. Then kí wàá lẹ̀ ń ṣe? Èèyàn kì í fi ẹnu lásán ṣe gómìnà. Being a governor is a responsibility. Bí èèyàn ṣe jẹ́ bàbá tó fi jẹ́ pé bó o bá jó lórí ilé tó jẹ́ responsibility fún ẹ, bẹ́ẹ̀ náà ni tó o bá jẹ́ chairman, tó jẹ́ governor, tó jẹ́ president, responsibility ni. This is getting too much. It's getting too, too, too much. Mr. Akeredolu, you did, Mr. Lucky that kò sí tẹ́ ẹ̀ ń ṣe lórí ìbọn ṣe Fúlàní tí Ondo ṣe lọ́wọ́. Go to Ondo State, ẹ lọ sí gbogbo junction most, I'm talking of the capital city. Kò sí street tẹ́ ẹ máa dé l'Ákúrẹ́ lè ní ẹ máa bá wọn máa là yẹn níbẹ̀, ẹ bá níbẹ̀. Ìmí àtúmọ̀ ta tomato àti owó.
Ní street kan àbáwọlé street, ẹ wà security conscious. Ẹ pé kí ló ṣẹlẹ̀? Wọ́n every street, wọ́n pera wọn síbẹ̀. Láyé Mímíkò, ó pàṣẹ, ó ní kí gbogbo ọlọ́kadà pátápátá kan wá máa register. Mímíkò, I am not here to praise anybody, but Mímíkò, ó ní àwọn ibi tí Mímíkò ti ṣiṣẹ́ tóun náà tó gbìyànjú. Òun náà ti ṣèjọba, ó ti lọ o. Àwọn Má bínú, network yẹn ló ṣe àwòrán up right now. Ṣe mọ́ ni. It's connected. Ṣe super serious kẹ̀kẹ́ kí láyé ṣe. Sorry for your bad work. Àwọn Fúlàní tó ń ṣe ọ̀kadà l'Ondo State, ní àwọn tó ń ṣe ọ̀kadà l'Ondo State, Fúlàní kó 7% of them. Àwọn wọ̀nyí iná dẹ̀ ń lò. Mò ń kọ́ ti network yẹn ni, bóyá wọ́n ń gbọ́ bí mo ṣe ń sọ̀rọ̀, so inú dẹ̀ ń bí wọn. Ìyẹn nínú hòtẹ́ẹ̀lì tí mo wà ní o. So inú hòtẹ́ẹ̀lì tí mo wà yẹn náà ti ń kọ́ tiẹ̀. I'm going to round up right away, ẹ má bínú, just 2 minutes. Mr. Governor, Fúlàní tó ń ṣe ọ̀kadà ní Ondo State, they are almost 70%. Àwọn Yorùbá inú wọn ò ju 15% lọ. Igbo àtàwọn ọ̀dà ẹ̀yà tó kù, àwọn yẹn kó 15. Àwọn Fúlàní tó ń attack nínú igbó, wọ́n ń gbé ọ̀kadà Fúlàní ara wọn wá sí inú ìgboro, wọ́n wá ń ro oúnjẹ, wọ́n ń repo, wọ́n ń ra petrol, wọ́n ń ra àwọn nǹkan tí wọ́n wá ń lò. Ìgboro náà ti wá ń rà. Fúlàní ara wọn tó ń ṣọ̀kadà náà dẹ̀ ń lò tán gbé. Wọ́n dẹ̀ ń rìn successfully, wọ́n ń wá, wọ́n dẹ̀ lọ, wọ́n wá ra òkò ìtàn fi ń yìnbọn wọn, cartridge ìtàn fi ń yìnbọn wọn, àtàwọn AK tán lò. Wọ́n wá ra àwọn nǹkan tán fi ń service ẹ̀ lóríṣiríṣi. Wọ́n ń wá sí ìgboro láti inú abà, láti inú oko tó ti lọ́ attack àwọn èèyàn. Ara wọn tó ń ṣọ̀kadà wọn iná lò tán gbé wá because wọn ò lá identity. Ẹ̀yin dẹ́dẹ̀ pé ayé ní Mr. Governor of a state, ẹ make any step láti lè make sure pé gbogbo àwọn ọlọ́kadà wọ̀nyí wà register, kan identify wọn, kan mọ ìrìn wọn, kan mọ bọ́n ṣe ń rìn sí. Mr. Governor, mo tún béèrè o, ṣé ẹ mọ tán pè ní governance? Ẹ lọ wá àwọn good advisers. Go and look for a very good advisers tó lè fún yín ní good advice. The rate tí Fúlàní fi ń pààyàn l'Ondo State is out of, ó ti kọjá àfẹnu. Tí ó bá dé level kan, Mr. Governor, agbára yín ò ní ká mọ́ o, ipá yín ò ní ká mọ́. Wàláì tàláì ní fọlọ́ òmùgá fún yín. You person in the state, because you are the number one citizen, the security, the police in the state, the army in the state, the civil defense, all the security agency in the state, they are all subject to you. They are all answerable to you. Yes, and that is why I can say that you are the most powerful person in the state. But your power, your authority is useless if the masses rise against you, Mr. Governor. Kò sí agbára tẹ́ ẹ lè ní ní ayé tí àwọn masses, the citizens of the state, tán bá ti lè dìde against yín, agbára yẹn useless o.
The police will not support you. Even the soldier will not support you. Nobody will give you up because you fail to do what you're supposed to do. Ẹ pé program ẹ jẹ́ kó dọ̀dọ̀ Lucky o. Èmi ò sí láì gbala. Tó o bá ṣe dáadáa, tó o bá gbégbèsè tó dáa, wa máa tún pariwo. Tí n bá ń jà pé kí Yorùbá dá dúró, ìyẹn ò sọ pé kójú mi fọ́ kí n má ríran. Ẹni bá ṣe dáadáa tó kó ṣe, ẹni tí ò lè ṣe dáadáa tó pariwo ẹ̀ yé àwọn ti sọ. Ẹ kàn lè sí mẹ́lọ níwọ̀nba náà mẹ́. They will keep on attacking. Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbé ìgbésẹ̀, nígbà t'Akérédolú pariwo nígbà ìwà láyé ẹ̀ tó sọ pé no more Fúlàní here, no more Fúlàní there, Fúlàní àtàkì dínkù. Kì í ṣe pé wọn pàtàkì ń ṣe àwọn ibi tó jìnnà, ó dínkù gidi rapidly. You are looking for second term. Ṣé òun ni ò jẹ́ kẹ́ fẹ́ sọ̀rọ̀, Mr. Lucky? Mr. Lucky Ayédàtiwa, oh God, I have told you, Ọlọ́run ló fi èèyàn jẹ o, kì í ṣèyàn o ló fi ra ẹ̀ ń jẹ o. Your Excellency, I love you and I like you. Ẹni tó bá béèrè ọ̀nà kì í ṣìnà. Tẹ́ ẹ bá mọ, you are not a security person. Tẹ́ ẹ bá mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe, ẹ béèrè lọ́wọ́ àwọn tó bá yẹ kẹ́ ẹ béèrè lọ́wọ́ wọn. Ondo State làmọ̀tẹ́kùn ti bẹ̀rẹ̀, but today Àmọ̀tẹ́kùn tó useless jù ní gbogbo South West pátá, Àmọ̀tẹ́kùn Ondo State ni. Fúlàní ń pa Àmọ̀tẹ́kùn. Fúlàní ti pa Àmọ̀tẹ́kùn bíi six lẹ́nu tẹ́ ẹ jẹ́ gómìnà. They killed about six of them in àbí four ní Ọ̀wọ̀. Wọ́n pa bíi méjì míì ní Ṣàngó l'Àkúrẹ́ along Ìjù Ìta Ògbólú road lẹ́nu tẹ́ ẹ di gómìnà. Wọ́n pa Àmọ̀tẹ́. Ọlọ́run, Fúlàní ń pa Àmọ̀tẹ́kùn. Oh God, oh God. Your Excellency, Mr. Ayédatiwa, Honourable Lucky Ayédatiwa, ẹ lọ wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí o. Ṣẹ́rí in tó dẹ̀ ń fìyà jẹ àwa èèyàn ní Nàìjíríà, àbí kí sọ pé nílẹ̀ Yorùbá, ẹ sọ pé dandan àfi kẹ́ ẹ kú sórí oyè. That is part of the problem t'Akérédolú ní. Ìgbà t'Akérédolú ti rí ẹ̀jẹ̀ tó ti mọ bó ṣe rí ló ti yẹ kó resign. Àti resign kúrò lẹ́nu iṣẹ́ àdìṣòro fún yín, ẹ ṣàfẹ́ kú síbẹ̀. Meanwhile, ẹ lè strike agreement pẹ̀lú ẹni tẹ́ ẹ lè reach agreement pẹ̀lú ẹni tẹ́ bá fẹ́ hand over fún, kẹ́ ẹ sọ fún pé ṣùgbọ́n mo fi ìjọba, mo fi ilẹ̀ fún ẹ, ṣùgbọ́n màá gbogbo mi lọ, ṣùgbọ́n mo fi ìjọba lẹ̀ fún ẹ. Ṣó tẹ́ lọ́rùn? Kò possible kó má tẹ́ lọ́rùn, kò possible. For the fact pé wọ́n máa address as the executive governor of the state, tí governor dẹ̀ resign, tó sọ ẹ́ di executive governor pé ẹ sọ ẹ́ ní deputy mi tàbí ẹ sọ ẹ́ ní lágbájá, èmi resign, àtẹlọ́rùn. Ṣùgbọ́n ó máa níyẹn lára àti lè resign pẹ́ẹ́ lè ṣe. Mr. Lucky, ẹ Honourable Lucky Ayédatiwa, tẹ́ ẹ bá mọ̀ pé kí ní òye, ẹ lọ resign. Ẹ má máa fẹ̀mí àwọn èèyàn play politics. Stop playing politics with people's life. The rate of Fulani killings in the state is too much. It's getting too high. It is becoming unbearable. Mo tún rí tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ bá ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, táwọn aráàlú bá kọjú sí yín alágbára o. Àwa gẹ́gẹ́ bí ẹnìkan, èmi Lúkà gẹ́gẹ́ bí ẹnìkan, tí n bá dìde, tí n bá bẹ̀rẹ̀ protest, ipá yín ò ní ká o. Ẹ̀ yìnbọn sun yín o, ẹ̀ pa àwọn tẹ́ bá fẹ́ padà sílẹ̀, ẹ̀ yà á pa wọ́n ni. Torí pé kí ni tá à ń sọ fún yín, in tó tọ́ kẹ́ ẹ ṣe, it is your responsibility, not the governor of the state. Bàbá mi kọ́ ni governor ẹ family mi. So why will you be the governor of the state and not be attacking us on daily basis? Ọ̀sẹ̀ tó lọ ló yà àwọn tí wọ́n pa. Gbogbo ẹ̀yin olóríire tẹ́ ń wo fídíò, ẹ ní sún ọ̀sán gbogbo. Ẹ imagine àwọn graduate mẹ́ta wà náà tó pa lọ́sẹ̀ tó lọ, tó wà lára àwọn tí wọ́n lọ hack tí wọ́n pa. Ẹ imagine bí àwọn òbí wọn ṣe máa feel. Òbí tó rán wọn lọ yunifásitì pé kóun lè jèrè ọmọ, ọmọ yẹn dé, kò ríṣẹ́, kò rí kankan. Ó tún wò pé jẹ́ kóun lọ ṣoko, ó bọ́ sínú oko, Fúlàní tún lọ pa wọ́n mọ́nú oko. Ẹ wo bí wọ́n ṣe máa ju àwọn ẹ̀. Àbọ̀rọ̀ la máa ń sọ fọ́mọ náà dòdìdì. I am saying this. Ẹgẹ wọn bá ti gé bẹ̀kẹ́ jù sákéré sí ayé wa kó gbọ́. Tí ìjọba ò bá yé ẹni kò ní sáyẹn kúrò mẹ́, kì í ṣe dandan. Kó má fẹ̀mí àwọn èèyàn, kó má fi ta tẹ́tẹ́ mọ́, kó má fi ṣòṣèlú. Don't play politics with people's life. Tó bá gbọ́ fẹ́ pé káwọn kò jẹ́ gómìnà, it has been on record títí ayé rẹ. Fọ́tò ẹ̀ ò lè kúrò ní governor's house mọ́, government house.
Your photo can never, wọn ò lè yọ kúrò. You are executive governor. Tí wọ́n bá tó bá resign lẹ́ni, your photo will be there. Ṣùgbọ́n tí ẹ bá mọ̀ pé ẹ mọ̀ tẹ́ ẹ̀ ń ṣe, ẹ gbé ìgbésẹ̀. Àwọn Fúlàní ọlọ́kadà, ẹ scrutinize wọn, ẹ screen gbogbo wọn. Àwọn tó bá yẹ kẹ́ ẹ lé dànù, ẹ lé wọn dànù. Mò ń sọ, mò ń tún sọ, àwọn Fúlàní wọ̀nyí, ìkan ti jà níṣojú mi tó ṣí machine yẹn wo sókè, ó dẹ̀ gbé ọ̀bẹ aṣọ́rọ̀, àbí kílẹ̀ fi máa ń pè, ọ̀bẹ tó fi ń gúnyàn, ó gbé jáde, ó ṣí kíní seat machine, ó ṣí seat yẹn, ó ṣí sókè, ó dẹ̀ yọ ọ̀bẹ yẹn síta, ó fẹ́ fi gún ẹni tó wọn àti ẹ̀jọ̀ ń jà. Ibi tó ń kó àwọn weapons sí, ibi tó ti ń ta fruit junction, tó ti ń ta mẹ̀ṣáì, tó ti ń ta Indomie fún àwọn tó ti ń po tíì, ẹ lọ bẹ̀, wọ́n kó nǹkan pamọ́ síbẹ̀. Lára àwọn tó lọ attack èèyàn nínú igbó, wọ́n wá sọ́dọ̀ wọn, wọ́n rajà nígboro. Àwọn iná ló ń gbé wọn, àwọn náà ń gbé wọn mọ ìlú, àwọn náà ń gbé wọn mọ oko. Mr. Governor, ẹ lọ wá nǹkan ṣe. Tẹ́ ẹ bá gbé ìṣe, Ọlọ́run dé òkè tó gbòòrò mọ́ yín lọ́wọ́.
Lè ṣe dáadáa àbẹ́yìn tí nǹkan bá jókòó jọjọ orí yín lọ.
Mo fọlọ́run bẹ̀ yín. Ẹ ṣe nǹkan ìṣe.
Àbẹ́yìn tó jẹ́ pé diabetes ló ń ṣe Àbí jẹ̀díjẹ̀dí, iléeṣẹ́ tí ẹ natural herbal ni.
Ẹ bẹ dáadáa. Ẹ ṣe dáa báyìí láti lẹ́nu tẹ́ ẹ wọlé, over 70 people has been killed by fly.
Iléeṣẹ́ tí ẹ natural herbal wọ́n ní àwọn Mi ní sample kankan mọ́ tí mo lè display fún yín.
That's all for today.
Mo ti run out of it, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Mo ti run out of it. Gbogbo àgúnmu tí mo ní kò ju títí ní báyìí lọ, kò ṣe é wá display lórí social media. Tẹ́ bá sì ní wá display lẹ́yìn wá display ni, but gbogbo àwọn big big pack tí mo máa ń display, wọ́n ti rà. So bí ẹ ṣe jẹ́ ẹ, so gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ pè mí. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá ní one or two challenges tẹ́ ń face, ẹ wá need àwọn spiritual items tẹ́ lè lò. Mo fẹ́ lè kó sample wá ní tá a máa fi polówó, because àwọn alákọ̀wé ní seeing is belief. Nǹkan téèyàn bá rí léèyàn máa believe. Òun nìyí. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ arọ́bí, ọṣẹ back to sender, awẹ́bíwẹ́ èpè, gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn product yẹn lóríṣiríṣi, please contact me. Ẹ̀yin ní one or two things tẹ́ ń face, ẹ mọ̀ nǹkan tẹ́ fẹ́ ṣe, wọ́n ládùúrà ló ń gba agbára kan. Ẹ lè máa wò pé ọṣẹ dúdú ni Lady K ń ta. Ìkí ṣọṣẹ dúdú, ọṣẹ Ghana ni. Ọṣẹ Ghana ni a lò fi produce ẹ̀. Then white soap wà fún ẹ̀yin tẹ́ bá yẹ pé white soap òun lẹ bá like láti máa lò, òun ni, or blue soap. This one is blue soap. Ọṣẹ blue òun la fi ṣe. Ẹlòmíà ní ọṣẹ dúdú, ọṣẹ dúdú òun ló fi ń wẹ ọmọ òkókó láyé àtijọ́. Ayé ìsìn ló jẹ́ pé tẹ́ bá ti rọ́ṣẹ dúdú, ẹ ní ọṣẹ àwọn babaláwo ni o. Ẹjọ́ babaláwo yẹn wá jẹ́ nǹkan burúkú? Ṣèbí ṣẹ̀ṣẹ̀ làgbà ìbá bá wọn láyé ni. Èmi àti yín bá ṣẹ̀ṣẹ̀ láyé ni. Èyí tó bá jẹ́ ṣe ojú wa lọ́ṣẹ̀ dáṣẹ̀ṣẹ̀ lẹ̀, ẹjọ́ kó wá sọ kò sí. So mo sọ ilé ìfáfà náà tó máa ní ọṣẹ dúdú ni Lady K gbé dání. No, this is Ghana soap. Ọṣẹ Ghana ni. Ọṣẹ Ghana òun ni a lò láti fi pìpì àwọn iṣẹ́ yìí. So fún ẹ̀yin tẹ́ bá nídìí ọṣẹ àgbélépọ̀tá, ọṣẹ arọ́bí, ọṣẹ ìṣẹ́gun, iṣẹ́ yóò lọ déédé, ẹ̀ ń oríṣiríṣi sign, àbọ̀ máa kórìíra yín níbi iṣẹ́, wọ́n máa ń ṣe so many things fún yín, àwọn nǹkan tẹ́ lè lò fún ìyọ́nú lóríṣiríṣi ó wà. Bákan náà, ọṣẹ ìbùkún eléyìí sì báyìí sì yìí, ẹ̀bẹ̀ àwọn àgbà, ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà pẹ̀lú oil lélẹ̀. Tẹ́ bá ti fọṣẹ wẹ̀, ẹ lo oil ẹ̀ sí. Eléyìí sì ọṣẹ ìbùkún. Ẹ jẹ́ bá mi pín ètò yìí fún ẹ̀yin tẹ́ nídìí àánú, ẹ nídìí owó, cool money, ọṣẹ ajé, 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 owó, owó. Ọṣẹ àti Perf lélẹ̀. Ọṣẹ àti Perf ló wà nù ẹ̀. The perf is inside. Tẹ́ bá ti fọṣẹ wẹ̀ tán, ẹ rọra mú perf tó wà nù, ẹ rọra fi díẹ̀ sọ́wọ́ yẹn, ẹ ṣàdúrà sí, ẹ fi pa ọwọ́ yín méjèèjì, ẹ rọra fi ṣojú yín báyìí. Jésù Olúwa wa, àmín. Bákan náà, ẹ̀yin tẹ́ bá nídìí òróró àánú, òróró àánú, blessing oil, òun nìyí, ó wà available. Ẹ̀yin tẹ́ bá nídìí victory oil, òróró ìṣẹ́gun, òróró back to sender, ẹ pè mí, òun náà wà available. Bákan náà, ẹ̀yin tẹ́ bá wá nídìí àwọn lọ́fíńdà lọ́lọ́kan òjọ̀kan, Lady K ló ń tà. Bẹ́ẹ̀ ni, òun ní àwọn lọ́fíńdà lọ́lọ́kan òjọ̀kan. Kò sí Miss Paris ńlá mọ́, kéékèèké ló ṣẹ́kù. So ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, àwọn lọ́fíńdà báyìí, ẹ pè mí, ó wà available. Tó bá dẹ̀ jẹ́ oyin gidi náà lẹ bá fẹ́, ẹ mo lóyin yẹn ní size by size, size by size. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show.
Fún any spiritual items, ẹ̀yin jẹ́yàn tó máa ń lálàákàlà, àbẹ́yìn máa ń ní ìbálòpọ̀ lójú oorun, àbẹ́ máa ń jẹun lójú oorun, àbí ẹ máa ń fi orí kó ẹ̀kọ́ lè máa lọ kẹ́kọ̀ọ́ feel wípé à ń kọ́kọ́ kó yín kọ́ yín lójú, àbẹ́ fara kó nǹkan, àbí ẹni tí gbogbo àwọn sign bẹ́ẹ̀ yẹn kì í ṣe sign tó dáa. So àwọn nǹkan tí ẹ lè lò láti fi ṣẹ́ gbogbo àwọn ogun yẹn, tí ẹ dẹ̀ máa rí àánú gbà, tí ìyanu á ṣẹlẹ̀, tọ́nà yín á ṣí, tọ́nà yín á là. Gbogbo àwọn tó ń kórìíra yín yẹn, tó máa ṣe kí ni, tó máa yọ́nú sí yín. Gbogbo ẹni bá dẹ̀ yọ́nú sí yín, yọ́nú Ọlọ́run bá làwọn náà máa rí. So gbogbo ẹ̀ ó wà available. Èyíkéyìí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Bẹ́ẹ̀ ni àdúrà gbogbo wa máa gbà ní agbára Ọlọ́run. Bíbélì gan sọ, ó ní búburú ní ọjọ́, nítorí náà ká máa fi àdúrà ra ìgbà padà. Ẹ àwọn ohun èlò àdúrà lélẹ̀, ohun èlò àdúrà tí a fi àdúrà tí a fi ṣe òun lélẹ́yìí. Àdúrà gbogbo wa dẹ̀ máa gbà ní orúkọ Jésù Kristi ti Nazareth. Ojú òní tiwa, àní bá wọn gbàgbà tí àdúrà. So bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra aṣọ akúpalẹ̀mọ́ ọdún, gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ̀yin tẹ́ ní party ṣe lẹ́yìn ọdún, ẹ̀yin tẹ́ fẹ́ ṣọjọ́ bí, ẹ̀yin tẹ́ ní any event tẹ́ fẹ́ lọ lẹ́yìn ọdún, ẹ pè mí. Aṣọ wà lẹ́yìn ìyá mi, ẹ̀yin bàbá mi. Àwọn àǹkárá tó jiná tó mú yes, ó wà. Bákan náà dẹ̀ làwọn àdìrẹ tó mú yes, àwọn lace ó wà, àǹkárá with lace ó wà lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́ ni ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Àwọn purse wa tiẹ̀ ti fà, but mi ì fẹ́ order fún purse mọ́ for now, but purse wa ti ń fà. Mi ì fẹ́ order fún purse mọ́ for now. Mo ń bẹ lọ́nkọ́ lọ́n ṣé kí n lè máa lọ fúnra mi lọ́ máa ra àwọn ọjà mi. But ẹ̀yin tẹ́ bá ní the purse, a ṣì ní purse tẹ́ ṣì lè rà láwọn fine fine purse. Ọ̀ àwọn purse ṣì wà. Bákan náà jewelries, ẹ̀yin tẹ́ ní the jewelries, ẹ ní the earring, ẹ ní the chain and pendant lóríṣiríṣi, ẹ ní àwọn set consume tó yẹ pé tẹ́ bá lò ó, gold ló máa sọ wípé ẹ lò ó wà available. Tó bá dẹ̀ jẹ́ gold náà lẹ fẹ́, ẹ lọ sórí page mi, 18 karat gold. Ẹ̀yẹ ṣáà ti lọ pick tẹ́ bá ti fẹ́ níbẹ̀, ẹ send ẹ̀ sí mi kí n sọ iye ẹ̀ fún yín, ó dẹ̀ máa dọ́dọ̀ yín successful. Lady K Gold, Lady K Gold available, Lady K spiritual items available, Lady K African food. Mo ti sọ fún yín pọ́nà kan wọ ọjà. Kódà tí ó bá ṣe bó ṣe jẹ́ ni, there is another business tí mo tún ṣe kéré ni tí mo tún fẹ́ gbórí sí. Èmi ò dúró sórí business kan, gbogbo lòwò ni mo máa ń ṣe. Bí kò ta ìkan á tà ẹ́ Douglas pé gbogbo ohun tẹ bá ń wá ẹ̀kẹ́ igi lójú kan kò ní sí pé ẹrẹ́lẹ̀ ní Ṣómólú, ẹrẹ́lẹ̀ ń bá rí ẹrẹ́lẹ̀ níbi gbogbo ẹnìṣẹ́ ní ìṣẹ́ bá fẹ́ ó kẹ́ gẹ̀ẹ́tẹ̀ lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show pẹ̀lú àyà àti ìdùnnú. Mi ò dẹ̀ ní wá yín tẹ̀ nígbà wọn wà kísà kẹ́yìn aṣọ ẹ ní wọ́wọ́ tí ibi ò ní ṣẹlẹ̀ sí yín. Gbogbo ẹ̀yin afẹ́nifẹ́ ire mi, ire á jẹ́ titi yín. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ sọ́ra yín di afẹ́nifẹ́ ibi náà, Ọlọ́run á bá mi yí yín lọ́kàn padà, ẹ̀yin náà padà di afẹ́nifẹ́ rẹ̀, because kò sí èrè kankan tí èèyàn fẹ́ jẹ nínú iṣẹ́ ibi. Tí bá ṣépè fún ẹ̀yin èèyàn, kò sí èrè kankan tí mo fẹ́ gbà ń bẹ̀. Bíbélì gan sọ, ó ní ọ̀tá wa ní ká fà mọ́ra jù kó ba lè ronú pìwàdà. Kí ló mú Bíbélì tó sọ wípé kò sí ìdáríjì fún ẹlẹ́ṣẹ̀ ní ìsà òkú bí kò ṣe kó ronú pìwàdà? Kí ló dé tọ́lọ́ máa ń fún wa ní chance àti ronú pìwàdà? So tí bá ṣépè fún ẹ̀yin ọ̀tá mi, it's just as if bíi pé mi ò mọ̀ nǹkan tí mò ń ṣe, àbí mo kàn bá yín ṣe rí ọwọ́ ni. So ohun tí mo lè fi ràn yín lọ́wọ́, tèmi gan máa tún rí èrè, because tí n bá jèrè ọkàn ẹ̀yin ọ̀tá mi, èrè tún wà fún mi lọ́dọ̀ Ọlọ́run. Òun ni pé kí n fàdúrà ràn yín lọ́wọ́ pé kọ́lọ́n kó bá mi fọwọ́ tọ́ yín lókun àyà, kọ́lọ́n bá mi yí yín lọ́kàn padà. Ọlọ́run á sì bá mi yí yín lọ́kàn padà. Thank you so much. Thanks for the show. Please don't forget to subscribe to my YouTube channel and don't forget to on your notification bell. For any kind of product, please patronize your baby, Lady K, the baby of Yoruba Nation. For any kind of curse breaker spiritual items, mercy spiritual items, victory soap, victory oil, protection oil, protection soap, please contact me, Lady K Ifeoluwa Show, for any kind of spiritual items you can use. And all my spiritual items are what are very working perfectly. People that patronize me knows me. I don't talk too much about it. Before, I don't show it on my program. I will always talk. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ pè Lady K. But a lot of people keep on calling me when they buy something from me, they say, "Lady K, ẹ máa fi wọn àwọn èèyàn káwọn èèyàn mọ̀ nǹkan tí ẹ̀ ń tà, kọ́ lè máa rí." Ẹlòmíì tí ò bá rí kò ní mọ̀ pé tòótọ́ lẹ́ni. And èmi náà dẹ̀ rí i pé yes, gbàtà tí ń display rẹ̀ lórí program nsìn, people patronize more than before. Yes, so bó ṣe jẹ́ nìyẹn. So anything, anything, just call anything good, call Lady K Ìfẹ́ Olúwa Show. Ní agbára Ọlọ́run, ibi ò ní jẹ́ tiyín, kò ní jẹ́ ti tèmi náà. Ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dẹ̀, ayé ò ní mú wa. Jésù Olúwa wa mi. Bye for now.